Ilé ni màá yọ Sunday Igboho, màá dá yọ jáde. Pé Sunday Igboho, ilé tó lọ, dìde.
Ẹ bá mi lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí àgbàlagbà ọba àti rí tẹ́ rí, ǹjẹ́ ẹ̀yin rò pé Yorùbá Nation yìí ó sì lè ṣeéṣe kó tó 2023?
Kó tó di
2023, àbí kí ni èròǹgbà tẹ̀yin lórí ẹ̀?
Ṣẹ̀dí, téèyàn ò bá ní tan rẹ̀ jẹ, téèyàn ò bá ní tan rẹ̀ jẹ, kò ní kàn kàbà fẹ́yìn tó wà ní òṣùpá, nítorí pé 2023 ti wọlé tán. Kò lè ṣeé ṣe pé Yorùbá Nation lè wáyé before 2023. A bá ń la lálàá àlá ni. Ẹni tó rọ̀ mọ́ pọ̀, tó rọ̀ mọ́ pọ̀. O ò ní jẹun, o ò ní yó, mo fẹ́ jẹun. Tí wọn kò di mẹ́ta. Ẹni tó lò ní jẹun, ó dúró. Ẹni tó ní wàá jẹun ṣùgbọ́n ò ní yó lójú mi, òun náà dúró. Ìwọ tẹ́bi ń pa dẹ̀ ń ké, máa jẹun, ebi ń pa mí. Ṣé wọn pẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lè máa múra kí wọ́n tó róúnjẹ jẹ, ó dọwọ́ àwọn tó ní ò ní jẹun rárá, wọ́n sì máa palẹ̀ mú oúnjẹ kó wájú ẹ̀, ó dọwọ́ wọn. Èyí tó lò ní yó, ó ṣọ́ òkèlè tó ń bù ní, ó di mélòó? Ìyẹn náà tó lé ní yọwọ́yọwọ́. Ṣùgbọ́n analysis tí mo ṣe yẹn, tẹ́ bá ní ó yá fẹ́ gba Yorùbá Nation, kò ṣeé gbà bẹ́ẹ̀. Àwọn Professor Akíntóyè tí wọ́n wà lẹ́nu kínní, ọ̀jọ̀gbọ́n onímọ̀ ni. Ó mọ̀ pé kì í ṣọ̀rọ̀ àdá àtìbọn, ọ̀rọ̀ kóòtù, ọ̀rọ̀ United Nations. Ṣéjọ́ kan ni wọ́n rìn orílẹ̀-èdè àgbáyé, ọ̀rọ̀ ilé ẹjọ́ ṣó ṣe rìn láàrin oṣù 2 3? No. Ìgbésẹ̀ tí èèyàn fi lè rí irú nǹkan yẹn gbà, ó gùn gan-an, ó gùn gan-an. So ó dẹ̀ ní ìlànà tí wọ́n ń gbé gbà, tó ń gbé gbà kó tó bọ́ sí. Àìmọye ìlú ló ti gbà á lágbàáyé.
Kábíyèsí, ìbéèrè téèyàn kan tàkòtò rẹ̀ sọwọ́ sí àyín sọ pé ibo gan kí ni ìpinnu, torí tá a bá wò dáadáa, ọ̀tọ̀ ní ọba aládé páálí ńlẹ̀ Yorùbá, ọba Jagunmólú ní ìlú Ṣómólú Bàrígà, mọ̀ pé ọmọ bíbí inú Odùduwà ni, tó ń sì jẹ́ pé adé ìṣẹ̀ǹbáyé ló ń bẹ lórí yín. Wọ́n ní kí ni ibo gangan ni ẹ̀yin lọ́balọ́ba lẹ fi sí? Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation ni àbí restructuring?
Sórí oníwèé, ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ máa ń fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu èèyàn, ẹ ní ọ̀nà tó jẹ́ pé ohun tó ti dáhùn náà lẹ tún máa tún béèrè lọ́nà míì. Ṣùgbọ́n bí èèyàn bá jàdá sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ẹnìkan kì í já wa dé. Àwa ọba ó yàtọ̀ sí èmi, Ọba Gbọ́láhàn Àkànbí. Tí n bá sọ̀rọ̀ lórúkọ ọba mi, yálé mi kọ́ pẹ̀lú òjò sọ yẹn o, mi ò ní sọ ohun tó sọ yẹn o, mi ì ní sọ délẹ̀ kó tó takò. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ ló ti máa jù ú sí pé ó dárúkọ mi, ṣáájọ sọ pé kó lọ dárúkọ mi sí ni. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu ò lè jẹ́ kí wọ́n gbójúgbáyà jáde. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí ń retí owó wà pé tẹ bá lè gbowó wá fún mi, èmi náà bá yín ṣépè fún Ìgbòho, màá bá yín sọ̀rọ̀ sí gan láìṣẹ̀ láìrò. Ní tó fẹ́ jẹ ló ń wá, ló ń béèrè. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí ẹnìkan gbà kan tó jẹ́ pé bàbá ṣàṣe burú tó, onítọ̀hún dẹ̀ fi rẹ̀ ẹlẹ́, ó ṣiṣẹ́ fún, gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń gbé káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn pé bàbá ṣà ní kẹ́ ṣe, ẹ jẹ́ kán pa àwọn Yorùbá yìí dànù, àtọ̀básanjọ́ àti díà, ẹ jẹ́ kán máa lọ́ lọ wọn, bàbá ṣà ní kẹ́ tẹ̀lé, bàbá ṣà ní kẹ́ jẹ́ ká ṣe. Ṣèbí èèyàn ni wọ́n, Yorùbá ni wọ́n.
Kábíyèsí, ìbéèrè tí ọmọ Yorùbá kan béèrè, ó ní ká ní ẹ bá ní àǹfààní láti dé iwájú ààrẹ Muhammadu Buhari tó wá ní kí ẹ gbẹnusọ fún àwọn Yorùbá, ṣé referendum ni káwọn gbé ṣe jáde ní àbẹ́ ṣe 2023? Wọ́n ní kí ni ẹ̀yin máa gbẹnu wa sọ?
Torí mi tí n bá déwájú ẹ̀, ohun tí mo ní lọ́kàn tí mo fẹ́ sọ tí máa bá déwájú ẹ̀ ni pé jẹ́ kí Yorùbá máa lọ ń lọ ẹ̀. Ọlọ́run kìlọ̀ fún Fáráò, fàwọn ọmọ mi lẹ̀, jẹ́ kán máa lọ, kó máa gbọ́. Ní tí máa bá déwájú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí n bá ti wọ inú ẹ̀ pé èyí tí mo bá wá yìí kò ní wọlé rárá, màá béèrè ìtọ́wọ́ lè tó ṣé ó lè yọ̀ǹda pé ká tiẹ̀ máa ṣètò ra wa, ká dẹ̀ máa dájọ́ sókè referendum, ká máa ṣe restructuring.
Pé àwa là ń ṣàkóso orílẹ̀-èdè wa, ṣùgbọ́n àwa náà ń dá nǹkan kan sí inú pọ́ọ̀sì òkè. Ṣé yẹn dáa? Tó bá ní ẹ mo lè yẹ yẹn wo, ó yá bá wa ṣe yẹn. Ní tí máa ṣe nìyẹn o. Tí n bá dẹ̀ rí pójú ẹ̀rọ dé pé tí n bá bá sọ pé yá gbòmìnira, á máa ṣọmọ ìyá pé ọmọ ìyá wa ni. Ilẹ̀ Porto-Novo bí ọmọ ìyá wa náà jẹ́, àbí Ghana ọmọ ìyá wa nílẹ̀ aláwọ̀ dúdú náà jẹ́. Á máa bọ́ ọmọ ìyá lọ ńlẹ̀ yìí náà pé máa gba visa kó tó wọ̀lú mi, èmi náà máa gba visa kó tó wọ̀lú, ṣùgbọ́n ọmọ ìyá ni wá. A lè padà wá sọ di bíi tẹ́kọ̀wáàsí náà pé ó lè rìn wọ̀lú mi pẹ̀lú ìwé ìrìnnà, ó lè rìn wọ̀lú ẹ̀ láì gba visa.
Kábíyèsí, ẹ̀yin gẹ́gẹ́ bí ọba aládé, constitution orílẹ̀-èdè Nàìjíríà kan pè ní 1999, níbo ló wà ńbẹ̀ tí wọ́n ti fi ọlá àti iyì fún ẹ̀yin lọ́balọ́ba?
Constitution wa fraud ni. 1999 constitution fraud ni. Ọ̀rọ̀ àkọ́kọ́ sọ ń bẹ̀ gbàrà, àwa èèyàn Nàìjíríà a ṣe òfin yìí lórúkọ ra wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Àwọn olójókòó sọ yẹn, ọmọ Nàìjíríà olójókòó sọ. Kọ̀ọ̀kan sọ pé àwa ológun a gbé òfin ilé yín lórí ní tipátipá, bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òfin constitution ní kẹ́ máa lò. N tó yẹ kó wà ní òfin ẹni, ṣùgbọ́n wọ́n láwọ ara wa la jókòó la ṣòfin yìí, àbádòfin àdẹ̀sọ́dòfin tí gbogbo wa máa ta máa lò. Òfin ní agbára tó pọ̀, a ti gbà wọlé, a ti kẹran mérò. Ìyẹn tí èèyàn bá ti ṣọkọ̀ wọ̀ kó máa bẹ lọ́hùn ní kó ń bọ́lẹ̀.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, njó tiẹ̀ ti ní ìgbà kan tí ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ẹ ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho látìgbà tí ó ti wà nínú àhámọ́?
Wọ́n máa ń pe, olóyìnbó ń pe kinní kan ní classified information. Èmi ní ìpàdé pẹ̀lú àwọn èèyàn kan tí àbájáde ìpàdé wa wà very encouraging, ṣùgbọ́n very limited people. Ṣùgbọ́n nínú 100, tá a bá rí 15%, kò ń ṣe pass mark. Lọ́ba tó dúró pé à ìyà yìí ò tọ́ kó jẹ ọmọ ìgbé, kò dáa báyìí, ẹ jẹ́ á wọ́nà tá a lè fi gbà á lẹ̀. A rí 15% nínú 100. Ó ṣeé ṣe kó ju bẹ́ẹ̀, ṣùgbọ́n ìpayà pé wọ́n bá gbórúkọ mi nú ẹ̀, ẹ jọ̀ọ́ mi ò wá meeting yín o, ẹ má sọ pé mo wá o, ṣé mo kí mi ò sọ̀rọ̀ ńbẹ̀, mo kàn jókòó ni. Ṣé mo pé ojo náà ni, ojora ni. Èyí tó wá pàdé tó ní ṣẹ́rí kí n sọ̀rọ̀, wọn lè kóòtù tí mo sọ ńbẹ̀ náà, mo wá lóòótọ́. Ṣùgbọ́n àwọn tó ń kọ́lọ́hún tú Sunday Igboho lẹ̀, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ gan-an. Ṣùgbọ́n wọn ò lè gborí jáde pé ẹ jọ̀ọ́, ìmí inú yàrá ẹ̀ ó lè kúnlẹ̀ kó máa gbà ládùúrà, Ọlọ́run ṣàánú mi. Mo rí obìnrin kan tó jẹ́ pé kò rí Sunday Igboho sójú rí. Ó dẹ̀ ń pe àwọn tó bí pé ẹ jọ̀ọ́, èdè ìṣàánú ògbéni, kí ni sàárà àtẹ̀yìn àfáà lè bá mú lórí ẹ̀ kọ́lọ́hún túlẹ̀ inú ìgbèkùn. Irú èèyàn yẹn ń sìn, kò sẹ́ni tó mọ ohun tó ń ṣe o. Lábẹ́nú ilé ẹ̀ ló ti ń ṣe pé ah, ṣé Sunday Igboho àwọn èèyàn ẹ̀dọ́dọ̀ ẹni àní mi ti èrírí, mi ò mọ̀. Mo kàn ń ka ọ̀rọ̀ ẹ̀ mọ́, àánú Ọlọ́run dẹ̀, àánú dẹ̀ ń ṣe mí. Mi ì rí rí sójú, mi ò bá sọ̀rọ̀ rí, mi ò rẹ́nì kankan tó wá bá mi fọ̀rọ̀ ẹ̀ rí ju tí mo bá kà lórí íńtánẹ́ẹ̀tì àbí tí mo bá rí inú pépà lọ. Ṣùgbọ́n bí mo ṣe feel bí ẹlẹ́ran ara bí èèyàn.
Ẹ kábíyèsí, ẹ má bínú, ìbéèrè mi tí mo fẹ́ béèrè fẹ́ gùn díẹ̀ torí mo kà á nísìn. Ẹnìkan ní ọmọ Yorùbá ti ṣèjọba rí, bẹ́ẹ̀ ni ipe adẹ̀rí bó ṣe dà wá àti tó dà wá dé àti tó kó wá dé. Ipe bọ̀ nínú ọ̀tọ̀ kọ́ dárúkọ láàkọ́, ẹ dárúkọ ọmọ Yorùbá kan tèmi ò fẹ́ dárúkọ wọn pé so pé bóyá second option ṣá bí option B. Ẹni wá ní pé ẹ ṣé ẹ̀yin láì dájú ẹ sọ pé ẹni yẹn o kò ní ṣe bí aláwọ̀kọ́ náà because kò sọ tarẹ́ nù bàbá náà mọ̀ sọ bá tó ṣe bí bàbá o pé kò ní sí yàtọ̀ náà gbígbà pé a tún sún oko ẹrú wa sí ànádá ọjọ́ iwájú ni.
Ṣe rí ìdí tí
Kábíyèsí, kẹ́ lè dáhùn rẹ̀ pọ̀. Àwọn èèyàn kan tàkò tó béèrè kan sí àyìn, wọ́n ní wípé kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin lọ́balọ́ba, bó ti wù kẹ́ ẹ ga tó, abẹ́ ìjọba, abẹ́ alága ìjọba ìbílẹ̀ ìjọba máa ń fi yín sí?
Kò ní tọ̀hún yẹn ò tiẹ̀ sọ dáadáa, abẹ́ kánsẹ́lọ̀ la wà. Tó bá lábẹ́ alága, promotion ńlá lóyè fún wa. Kánsẹ́lọ̀ ibòmíì ó ju ọba ìlú ẹ̀ lọ. Tó bá tó ètò ìṣe tó ń pè ní program, ẹ rí i pé lẹ́yìn councillor ló kan ọba nínú protocol. Bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí. Tí ilé ò bá sùn sórí ilẹ̀ mọ́, tó jẹ́lẹ̀ ló máa sùn sórí ilé. Ṣe mọ̀ pé ìnira dé? Ṣe mọ̀ pé nǹkan burúkú ni? Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Kò dẹ̀ bẹ̀rẹ̀ láyé àwọn yìí ó ti bẹ̀rẹ̀ láyé àwọn olóṣèlú ìjọsí tí wọ́n sọ salary ọba kan di 1 kọ́bọ̀. Ìjọba náà ni ó nílẹ̀ Yorùbá yìí, ó sọ salary ọba kan di 1 kọ́bọ̀. Kán lọ́ba jáde ńlùú kò dágbére, kán dẹ̀ lọ fún query. Ṣé mo pé civil servant ló dì? So, àwọn ohun tó wọ́ yẹn, Ọlọ́run á bá wa tò ó. Ohun tí ò lè jẹ́ kẹ́nu ọba kò, owó ìjẹkújẹ, owó ìjẹkújẹ. Tí Ọlọ́run ò bá ṣàánú yàn kó tó dépò ọba yìí tí ò sọ́lá, tó bá débẹ̀ á jẹjẹkújẹ. Á ránṣẹ́ kíṣẹ́ á dẹ̀ jẹ nítorí ohun tó fẹ́ jẹ. Ṣùgbọ́n kí la fẹ́ jẹ́ kò gbọdọ̀ ṣàgbà, kí la fẹ́ jẹ ò gbọdọ̀ ṣàgbà kí la fẹ́ jẹ́. Ìyẹn ni èmi máa rọ àwọn èèyàn wa tí wọ́n yìí wà nínú ìgbà wọn náà ń gbówó bọ̀, kí wọ́n fẹ́ fún wa. Ẹni tó fún ẹ lówó máa rán iṣẹ́ burúkú, máa rán iṣẹ́ kíṣẹ́. Ohun tó ò fẹ́ tó ò fẹ́ ló máa fi lọ̀ ẹ́. O ò lè kọ́, o ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá kápá ọ̀kánjúà ẹ, tó mu gàrí lọ́ láàárọ̀, tó dọwọ́ ọ̀sán tó jẹ dùndún, tó dọwọ́ alẹ́ tó wá ṣáwá, tó pò mọ́ ewédú, tó fi jàmàlà, wàá mà lọ sùn. Àfẹ́ni tó bá sọ fún pé ṣe mọ̀ kí gàrí mo mu láàárọ̀, mo jẹ dùndún lọ́wọ́ ọ̀sán. Tó bá báyàn sọ, ẹni tó jẹ iyán pounded yam àti tó jẹ spaghetti àti tó jẹ sweet sensation, kò sí yàtọ̀ láàrin wọn pẹ̀lú ẹ̀.
Ọ̀dà kábíyèsí. Kábíyèsí, wọ́n ní pé ẹ dárúkọ olóṣèlú kan lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá ká fún láàyè. Wọ́n ní wípé ṣé àwọn ni wọ́n ní ọpọlọ jù, àbáwọn náà lè ṣèlú jù ni, àbí nítorí pé ẹ jẹ́ ọba lábẹ́ ìpínlẹ̀ tí wọ́n ti wá?
Èyí tí wọ́n fi kún láfikún bí kan tó lọ, wọ́n jẹ́ kó yé wa pé ẹni tẹ́sán pa yìí sẹ́, ẹni tẹ́sán pa yìí sẹ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá tó wà diaspora ṣe gbé jáde sí pé ẹni yìí sẹ́, ṣé ẹ̀yin sọ fún wa sí pé òun ni mẹ̀sáyà wa tún ní báyìí?
Lágbára Ọlọ́run ní tí ò bá sádàn ẹ̀ló, tí ò bá sádàn àáfòbẹ̀ṣẹ́ bọ. Lé òrùn tó ràn níta lọ́wọ́lọ́wọ́ yìí lénìí, ẹ dárúkọ olóṣèlú kan tí ó lè gba state márùn lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa fọ́ sọ̀yà pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtàwọn èèyàn òun máa gba state mẹ́fà, àwọn ènìyàn fún yín. Ẹ dárúkọ olóṣèlú náà ní ọmọ ilẹ̀ Yorùbá tó bá wà tó máa jẹun táwọn ilẹ̀ máa lọ support ẹ̀.
Kábíyèsí, ẹ ti ẹ̀já wọ́n sọ pé àwọn yín mìíràn wọ́n bá gbèsè wọn dé tí wọn bá wà lọ rèé fẹ́ntẹ́ wí tán fún tíkẹ́ẹ̀tì, kí ni ó ṣẹlẹ̀ sọmọ Yorùbá?
Yánmírín yánmírín kọ́ ló máa sọ bí tá à ń lọ lórí ọ̀rọ̀ election ààrẹ, kì í ṣe yánmírín. Ṣe rí amúkùn ẹrù ẹ wọ́, ó ní kán wò sàlẹ̀. Òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn amúnisìn níjọ́hun, àwọn náà ti sọ wá dẹrú Haúsá. Wọ́n láwùsá pọ̀ jù wá lọ, population census tó kọ́kọ́ kà láti favour wọn, òun náà dẹ̀ ló sì wà níta títí dìsín wípé wọ́n pọ̀ jù yín lọ o. Kano kíní kan bílíọ̀nù ní o, kíní kan. Ṣé bẹ́ẹ̀ ló rí lóòótọ́? Nígbà tó wá jẹ́ figure yìí náà la gbójúlé la fi ń kàbò. Àwọn àti díẹ̀ nínú Yorùbá ti fi ààrẹ jẹ. Àwọn nìkan àti díẹ̀ nínú Yorùbá wọ́n ti fi ààrẹ jẹ o, wọ́n ti fi ààrẹ jẹ.
Kábíyèsí, ǹjẹ́ bí àwọn ọba ní ìlú àwọn yínmírín lókè ọ̀yà lọ́hùn bí wọ́n ṣe ń pàṣẹ fún àwọn èèyàn wọn pé kán lọ rèé dìbò sí ojú ibì kan tí gbogbo wọn ó sì ṣe bẹ́ẹ̀, ǹjẹ́ irú àṣẹ bẹ́ẹ̀ wà lẹ́nu àwọn ọba ilẹ̀ Yorùbá?
Ó wà o. Sórí àwa ọba kan wà politically inclined. A ní èròǹgbà lórí ọ̀rọ̀ òṣèlú. A súnmọ́ àwọn èèyàn wa tó bẹ́ẹ̀ gẹ́, a dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, a dẹ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún wọn tó jẹ́ olùdarí tòótọ́ pé àwọn náà yàn wá, a lè dà wọ́n. Tá a bá sọ pé báyìí lọ́nà, ibẹ̀ ni wọ́n ń lọ o. A pọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tó ń bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀, tán dẹ̀ ń ṣe nǹkan tó fẹ́.
Kábíyèsí, òfin kan náà ni a nígbàgbọ́ wípé ẹ̀yin lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá àti lọ́balọ́ba ní òkè ọya, òfin kan náà ló jọ gbé yín kalẹ̀. Kí ló dé tó jẹ́ wípé tí lọ́balọ́ba, tí àwọn gómìnà àbí sẹ́nítọ̀ wọn lọ́dọ̀ tí wọn lọ́dọ̀ tó bá fẹ́ kí wọn, wọ́n lè jókòó lórí àga pẹ̀lú ọba wọn lọ́hùn, tó ti á jẹ́ wípé àwọn ọba ti wá níbí, bí gómìnà bá wá kí wọn, bí kán káwọ́ pọ̀nyìn lẹ́yìn gómìnà ya fọ́tò, àbí kí gómìnà ó jókòó káwọn ọba jókòó lẹ́ẹ̀lẹ̀? Kí ló máa ń farú ẹ̀, kábíyèsí?
Sórí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní oníwèé ìròyìn á tọwọ́ bọ̀nà fún ẹ fọ̀rọ̀ jáde. Tó bá lóò sọ, wà ò ní mọ̀gbà tọ́rọ̀ ń jábọ́. Kókó ohun tí mo mọ̀ ni pé kókó ohun tí mo mọ̀ ni pé òfin kan náà kọ́ ló dá wa ni ó gbé ètò wa kalẹ̀. State exclusive law ní ọ̀rọ̀ ọba, agbára yẹn ọwọ́ àwọn state governors ló wà. Bóníkálukú ṣe lè fẹ́ ló ṣe ń ṣèlú ẹ̀. Bóníkálukú ṣe fẹ́ ló ṣe ń ṣèlú ẹ̀. Àwọn tó yan emir sípò, ẹ̀sìn Islam jẹ́ kí wọ́n bẹ̀rù ipò wípé ọlá ẹni tọ́lọ́run fẹ́ ló ń gbé fún un, ẹni tọ́lọ́run dẹ̀ fẹ́ ló tún gbà kúrò lọ́wọ́ ẹ̀. Àwọn tá a pè ní ọba tá a fi sípò yìí, Ọlọ́run ló yàn wọ́n. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ gómìnà Haúsá nìyẹn. Ìdí tó fi jẹ́ pé wọ́n kó bẹ́rẹ́ fọ́ba wọn nìyẹn. Àgánṣẹ́kà ráńgà ìdéèdè. Ṣùgbọ́n àwọn ọba wa níbí, tó bá ti rí mọ́tò ẹ nínú kámẹ́rà, máa oníbàárà ẹ̀ tún ti dé. Ní àwọn olóṣèlú ti wá bí, ọ̀gbẹ́ni oníbàárà ẹ̀ tún ti dé. Wo ẹni mò ń sùn, gbé ọmọ envelope kó fi kíní sí ọkọ̀ fún wọn kó wọn lọ. Ní ọmọ mo wá bá wọn ṣeré ni, ẹni tó ti fún envelope tún lọ, ṣé kò fi rẹ̀ wọlé? Àwọn ata draft lágbàlá olóṣèlú.
Ọ̀dà kábíyèsí, káyà díẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn Yorùbá Nation àti ọ̀rọ̀ orílẹ̀-èdè 419 tá a wà yìí. Àwọn ọba kan dìde ní ìsìn, wọn ní wípé ìṣẹ̀ṣe àwọn fẹ́ parun ní àwọn ààfin. Kábíyèsí, ojú kí lẹ fi wò ó?
Ẹ bá lọ wo fíìmù Ògúndé Ọ̀ṣẹ́tùrá, ó sán àrá pa àwọn àjẹ́ rẹpẹtẹ tí wọ́n ṣubú, wọ́n jábọ́ lórí igi, wọ́n fàyàwọ́, wọ́n ṣe oríṣiríṣi. Ìkan nínú wọn tún wá jáde, ó ní hehehe, Ọ̀ṣẹ́tùrá lòun máa payé, ẹnìkan ò lè payé rẹ̀, ó lóun máa pàjẹ́ run. Ọlọ́run tó dájẹ́ mọ ohun tó fẹ́ lò fún kó tó dáa, ó ò lè parun. Mi ò mọ̀ bóyá yẹn dáhùn béèrè ẹ, bóyá o mọ̀ túmọ̀ ohun tó jẹ́. Nítorí pé olóṣèlú àtẹ́lẹwọ́ ló bá là, o ò mọ ẹni tó kọ́ sọ́wọ́, o wá jọba tán, oníwà yí bọ́n ti ń jẹ padà, wàá yí bọ́n ṣe ń sìyàn padà. Àwọn tó fi ẹ́ síbẹ̀, wọn ò yí padà, wọ́n tó fi ẹ́ síbẹ̀, wọn ò ní fún ẹ ṣe kí ìwọ náà rí yí padà. Á da lábàá tí tó máa fi lọ ni. Ìṣẹ̀ṣe yàtọ̀. Ohun tá a bá láyé ní ìṣẹ̀ṣe bàbá ẹni, ìṣẹ̀ṣe ìyá ẹni, ìṣẹ̀ṣe gbogbo irúnmọlẹ̀ ìṣẹ̀ṣe ni wọ́n. Ìṣẹ̀ṣe yàtọ̀ púpọ̀, kò ṣe é yí padà bẹ́ẹ̀. A lè change ẹ̀ bí aṣọ, a lè change ẹ̀ bí ọwọ́ aṣọ. A nílé ní báyìí la tún máa máa ṣe yẹn, ò ń ṣe tradition mọ́, kì í ṣe ìṣẹ̀ṣe.
Kábíyèsí, kó tó di pé ìbéèrè máa tẹnubodò, àwọn Yorùbá bí léèrè ìbéèrè kan pé ṣé tí àwọn bá jáde tẹ̀lé lẹ́yìn gẹ́gẹ́ bí bàbá àwọn, kẹ́ ẹ lead àwọn pé àwọn gbẹ̀ngbẹ̀ òmìnira ṣe máa síwájú?
Torí ohun tí mo sọ yẹn ò yí padà. Àgbà ń ṣeré kù féwé ni. Síwájú lọ bèèrè àwọn ìgbésẹ̀ táwa lè gbé. Mi ò gbọdọ̀ gbé péré ogun wọ̀ ńsìn. Ní eriwo ya, èṣòbe ó ti o. Ọba yẹn ò yẹ fọ́ba. Ìgbé ọ̀nà tèmi lè gbà ni pé tán bá ló yá ká lọ sí kóòtù àgbáyé, ẹ forúkọ mi sí, máa lọ. A fẹ́ béèrè nǹkan báyìí. Tán bá ló yá, àgbà lọ́ọ̀yà bẹ̀rẹ̀ sí kọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin ká lọ bá ààrẹ sọ̀rọ̀ lórí ẹ̀, mo ready máa lọ. Ṣùgbọ́n èṣòbe láàrin ìlú ẹni ṣó mi ní ṣe yẹn.
Kábíyèsí, ìbéèrè tó wá sí tó mú wá sí ìparíparí.
A rí wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Location 9 àti àwọn Boko Haram wọ́n wọ̀ ya àjà níbi àyà àjẹta. Ṣé ọ̀rọ̀ tí ààrẹ máa ń sọ pé àwọn ti ń kápá àwọn agbésùmọ̀mí, ṣé àwọn ọmọ ológun fi bárékè lẹ̀ fún àwọn Boko Haram lọ́wọ́ Boko Haram fi dùn?
Nígbà tí ìbéèrè yẹn pẹ́, ó ní ìbéèrè kan lẹ́rìn.
Ṣé àwọn ọmọ ológun fi bárékè lẹ̀ fún Boko Haram lọ́wọ́ Boko Haram fi dùn àwọn ọmọ ológun ni, àbí wọ́n ń ṣe fíìmù eré ìtàgé? Kábíyèsí, kí lẹ rí sí ọ̀rọ̀ ètò ààbò?
Sórí kò sí ìlú ò ń béèrè ààbò fún ta ni? Àní ìlú ò sí rárá. Ààbò báwo? Ta ló fẹ́ bo ta ni? Sójà ti bóra ẹ̀ ná. Èèyàn fi bárẹ́kì ẹ̀ lẹ̀, kò wá ní kó wá bò wọ́n nílé tiẹ̀. Wọ́n ka mọ́nú ilé tiẹ̀, ó fi pápá bora. Ó dẹ̀ ń bọ̀ wá bò wọ́n nílé tiẹ̀. Ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín rárá o, ṣùgbọ́n ó jọ ń ta fi ń dàpárá. Àwọn tó wà lójú náà ẹ̀ ló mọ ohun tán rí. Ẹni tó polè wájà, òun ló polóko wáṣọ. Ìdí tọ́mọ ogun Nàìjíríà ò fi lè borí Boko Haram, ìjọba wa ló mọ̀. Ọmọ ogun Nàìjíríà jẹ́ ọmọ ogun tí wọ́n ń fọ́ sọ̀yà fún níbikíbi lórílẹ̀‐èdè àgbáyé tán máa lọ jà. Àti jà ní Congo, àti jà ní Liberia, àti káàkiri láti lọ kópa. A dẹ̀ máa ń gbafẹ́ ẹ̀yẹ wálé ni pé sójà làwọn eléyìí. Ṣùgbọ́n eku tó wà nù yàrá la patì. A dẹ̀ ń lọ sójú, à ń lọ sígbó lọ dẹ ẹkùn, àfẹ́ lọ mẹ́kùn lọ mú kìnìún gbó. Eku tó wà nù yàrá òun làwọn ọdẹ wa ò lè mú yìí, wọn ò rí pa.
Kábíyèsí, ìbéèrè ti tán. Àdúrà àti àmọ̀ràn fún àwọn ọmọ Yorùbá.
Ká ṣáà máa forí tì.
Kábíyèsí, torí bá wá páńkọ́.
Ká máa fọ́ pa torí ìyà ò tó yà ló ń jẹ́ kò ní da fẹ́ni tó nà mí. Kí ló wí? Mo lẹ́ ṣeun sà. Ìgbà tí méjì lẹ fún mi, mo rò kó máa jù bẹ́ẹ̀ ni. Mo lẹ́ ṣeun sà. Kò ní gbà mí o. Ọ̀lẹ́ mèwọ̀ ọjà, wọ́n ní yóò bá yẹ, ó ní kò ní bá ya gbogbo wa o. Ṣé wọ́n á tún lù? Nígbà tí èèyàn ní yóò bá yẹ, ó ní kò ní bá ya gbogbo wa sà. Ẹ ṣeun gan, ẹ ṣeun, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ó ní lù mọ́. Lẹ́yìn ìgbà tí méjì tó fàdúrà lé fún ẹ, òun náà máa lọ ń lọ ẹ. Bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run kó wa yọ lóko ẹrú. Ọlọ́run yọ wá nú àwọn akánimọ́lé fipá bá nílùú pọ̀. Ẹ wòye ló tó ti bàjẹ́. Obìnrin kan ń sunkún lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ọmọ ẹ̀ ọmọ ọdún 9 ni. Torí kán máa bọ́ ọmọ ẹ̀ lò pọ̀, ó gbà kí ọkùnrin 15 gorí òun. Kí kán fọmọ òun lé ọmọ ọdún 9, kí ló mọ̀ kán má bàa yé ẹ̀jẹ̀. Wọ́n wá bá lò pọ̀ tán ní ọkùnrin 15. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú ọmọ ọdún 9 yẹn, wọ́n fà díẹ̀ ya. Wọ́n tún wá mọ́kọ ẹ̀ pé àwọn kan wà nínú wa, àwọn ò kì í súnmọ́ obìnrin, ọkùnrin ló ń súnmọ́, fùrọ̀ ọkọ ẹ̀ dẹ̀ ni wọ́n nídìí. Ó ní kán káwọn tó kù yẹn máa bọ̀, wọ́n á ṣe kán wá ṣe gbogbo ẹ̀ lára wọn. Wọ́n lè gbọ́kọ ẹ̀ lẹ̀, wọ́n gbà wọ́n bẹ́lé ọkọ ẹ̀ lẹ́yìn. Wọ́n dẹ̀ bá lò pọ̀ pẹ̀lú agbára. Àwọn tá à ń sọ yìí ti fi Nàìjíríà lẹ̀, ẹni orí yọ ó dílé ni pé òkú àwọn ò gbọdọ̀ wọ̀lú yìí mọ́. Gbogbo ibi tó bá rí kán jòkó àwọn sí, but pé kán gbòkú àwọn wá Nàìjíríà, àwọn ò ní wọ̀lú yìí mọ́ láyé. Gbogbo èèyàn bá wọn sunkún ní church nígbà tó ń give testimony ni. Ṣé ìlú nìyẹn lábẹ́ ọ̀run? Ìlú nìyẹn. Ẹ lọ wo gbogbo ojúbodè wa, ẹ lọ wo gbogbo àárín ìlú wa. Ọmọ Niger ló ń ta gbogbo ohun tó wà nínú truck pátá, àti fóònù, àti phone pad, àti pepper, àtàlùbọ́sà, àti fruit. They are in every corner. Wọ́n dẹ̀ ń wọbì kan sùn, gbóná ń sùn. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ gbógun tàwọn àdúgbò yín. Ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn, ẹ gbógun tàwọn àdúgbò yín. Ta ló máa jáde lọ ran ara wọn lọ́wọ́? Ó ní security implication tó pọ̀ gan-an. But àfúrásì, àfúrásì. Ọlọ́run kókó wa yọ nínú ewu tó wà níwájú ni o. Ewu sì wà lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀ ewu.
Kábíyèsí, èní ló pé ọdún kan gérégé tí olóyè Sunday Igboho lọ rèé kìlọ̀ fún Sálísù ní ìlú Ìgàngán. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni wípé ṣé ó dín jíjínigbé àti ìpànìyàn dúró?
Nílẹ̀ Yorùbá ni, àbí ìjáde olóyè Sunday Igboho nígbà náà sótún wú wàhálà alẹ̀ sí i?
Tá a bá ní ká sòótọ́ ọ̀rọ̀, ìjáde Sunday Olóyè Ìgbòho nígbà yẹn, ó wú wàhálà lẹ̀ sí, ṣùgbọ́n ó dí jíjínigbé kù, nítorí pé àwọn tó rán àwọn tó ń jíyàn gbé yìí iṣẹ́, wọ́n gbèjà wọn. Wọ́n gbèjà wọn lọ́nà àrà tó pọ̀ gan-an. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọdún ojúlé bàbá ẹni òun gbèjà ẹni dúró dè mí, mú un bọ́ abẹ́ àwọn méjèèjì lẹ̀rú jọ ń bà. Nígbà tí Sunday ṣe ohun tó ṣe yẹn, tíjọba wa ò bá lọ́wọ́ sátìlẹ́yìn àwọn ajínigbé, àwọn ìṣẹ̀lẹ̀ tó tẹ̀lé nǹkan yẹn ò ní ṣẹlẹ̀. Àjàbí ogún ò lè jàbí ọgbọ̀n. Sunday Igboho ò lè dámújọba àpapọ̀, kò possible. Ta níjọba àpapọ̀? Gbogbo wa. Tí Sunday Igboho ní kóòrùn nìkan lòún máa bá gbogbo Nàìjíríà jà, ṣó possible? Ṣùgbọ́n àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń tẹ̀lé tó bá jáde yẹn, àwọn dà lẹ́nìí? Tó lórí ogun bá ṣubú àbó farapa, ṣe bẹ́ẹ̀ lómi àbọ́sípò yẹn pé kíní ogun yóò wò ó yẹ nìṣó. Ta ló kàn? Ta lè rí tó jáde? Àti rán lágbára bí Sunday o. Ah, Èkìtì ló wà. Alágbára bí Sunday ti jáde, Ọ̀yọ́ ló ti jáde, òun dà?
Wọ́n ní wọ́n fẹ́ kú ìsà, wọ́n lè fẹ́ lé wọn.
Wọn ò fẹ́ kú, wọn dẹ̀ fẹ́ lọ ẹ̀wọ̀n. Alágbára dẹ̀ ni wọ́n.
Kábíyèsí, ẹ ṣé gan fún ìgbà wá lálejò. Ẹ ti fáwa fún àwọn ọmọ Yorùbá lámọ̀ràn, tá a dẹ̀ ti gbà á, tí inú àwọn ọmọ Yorùbá dẹ̀ ti dùn pé ká máa forí tì í. Ọlọ́run ní jẹ́ á kú bẹ́ẹ̀.
Lórí bá Pa ẹ máa fọ́ pa. Ìyàwó àwọn wájú gan-an, Ọlọ́run kó yọ wá nú ẹ̀ ni.
Àmín. Kábíyèsí, ẹ ṣé gan ni.
Ṣe àdúrà gba Yorùbá nation.
Àdúpẹ́ o. Àdúpẹ́ o.
Ọlọ́run á ṣe fún wa o.
Kábíyèsí ti lágbà Yorùbá nation o. Ẹ̀yin dẹ̀ ń sọ pé kábíyèsí ni a lọ dìbò fún bọ̀dá kan. Tí bọ̀dá náà wúwà tá ìdìbò fún àti ẹ̀ dìbò.
Bọ̀dá bá ní màá gba Sunday Ìgbòho jáde, ẹ tẹ̀lé o, ẹ tẹ̀lé o. Ta la ní tó lè túlẹ̀ ní tó wà yìí?
Ṣé ẹ gbọ́ báyìí?
Ta la ní ságbára omíyalé ka tó lè túlẹ̀ mẹ́?
Èmi náà lẹ̀ wọ́n.
Wọ́n náà faragbá díẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ní.
Orí yọ ẹni.
Ẹ ṣé gan ni, kábíyèsí.
Ọlọ́run á gbà fún wa.
Àmín. Ìṣọ̀kan Oòduà TV náà lẹ ti gbọ́rọ̀ látẹnu kábíyèsí ọba. Mo ti dákọ̀ wọn lẹ́ẹ̀kan. Ọba Àkànbí Gbọ́láhàn Timson, Jagunmólú kẹta ti Ṣómólú Bàrígà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gbogbo ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká gba olóyè Sunday Ìgbòho lẹ̀. Lọ́rọ̀ àgbà, ẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí. Bí kábíyèsí tiẹ̀ jáde láti bá wa sọ̀rọ̀, àwọn ọba kan ló ti ààfin. Àwọn nu ọlọ́ọ̀nù. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV, ó dàbọ̀, a máa pàdé, ká pàdé láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan. Ó